A ti gbàdúrà ni. Ẹ dojú. Ń lọ o. Ẹ̀yin ará rẹ̀, ibi tó gbà lọ, ẹ má jẹ́ ọgbà bẹ̀ padà. Ọ̀fẹ́ máa tọ́ bọ̀.
Rárá bàbá mi.
Mọ́jì ògbódì lára wa o.
Àṣẹ.
Àwọn alálẹ̀ ti lọ. Ọ̀yà. Àgbàlagbà ló jẹ́ kọ́kọ́ mú. Ọ̀yà ìyá rẹ̀ kọ́kọ́
Bá mi.
Ọmọdé ní í ṣe.
Bá mi, gbogbo oúnjẹ rẹ̀ sì á kó tán báyìí.
Àtàndá, ó tiẹ̀ mọ́ rìn bóyá. Ó mọ̀ rìn jókòó.
Yẹ̀mbá, etí ń gbọ̀n ni. Nígbà tí èsì asọ̀rọ̀ mọ́ gbèsì, tí èsì ṣe ògiri tí ìlànà tí èfi gbólé sọ̀rọ̀, ìyá rẹ̀ ní kó wá jẹun ní ọ̀jẹun, kí ló ṣe ọ́ gan-an tó ọlọ́ọ̀jẹun?
Bàbá mi, òde ò dáa, òde ò dùn rárá rárá. Ẹ̀hun tó ṣẹlẹ̀ sí mi, ó mà pọ̀ gan. Ẹ ǹlẹ́ ìyá wa.
Ó jàre.
Ẹ kú kalẹ̀. Ẹ ìyá wa, ẹ jọ̀ọ́, ẹ bùn ní ẹ̀pà díẹ̀ kémi àti àwọn aráalé mi ká lè rí oúnjẹ.
Ẹ pawó.
Tó wà níbí.
Ẹ má bínú, owó làwọn àti ìdílé wa náà fẹ́ jẹ.
Ìyá wa, ẹ̀pà yìí ó pọ̀, ó tó wá pín.
Kí tí mo lóun lèmi àti ìdílé mi fẹ́ jẹ.
Orí wọ́n ṣe ń rìn rárá.
Ẹ gbà mí o. Ó ti gbé. Àbí? Ó ti gbé. Ẹ wo, ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Àná ti gbé mi lẹ́pà. Ó lè gbé mi lẹ́pà bí báyìí, ó gbé mi lẹ́pà bí báyìí ló gbà. Ibi mo jókòó sí, ó gbé, ó sàgbà báyìí. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, ọ̀nà bí ló gbà.
Ẹ mà ya mugun o.
Ẹ wo, ọkùnrin ni mi lè dààmú. Ó sọ̀rọ̀, ó gbà báyìí. Ó gbà báyìí.
Èmi kọ́, èmi kọ́. Èmi kọ́, èmi kọ́, ẹjọ́, ẹjọ́, èmi kọ́, yé, yé, olè, olè. Èmi kọ́ mo gbé, èmi kọ́ mo gbé, ẹjọ́, ẹjọ́, èmi kọ́, èmi kọ́, ẹ má yìnbọn, èmi kọ́, èmi kọ́, yé, yé, èmi kọ́, èmi kọ́, ẹjọ́, ẹjọ́, èmi kọ́, jẹ́wọ́, èmi kọ́, ẹ má yìnbọn, ẹ má yìnbọn, ẹjọ́, èmi kọ́, èmi kọ́, ẹjọ́, ẹjọ́, èmi kọ́, èmi kọ́, èmi kọ́, ẹ má yìnbọn, ẹjọ́, èmi kọ́, èmi kọ́.
Ẹ ti fẹ́ máa nánú o.
Ó lè ní ẹja bá wí. Kí ló dé tó gbé?
Láti sọ pé ó lè ní. Olùgbẹ́pà. Ọwọ́ àmà nà ó sì lè mú tẹ́lẹ̀. Iṣẹ́ tẹ́ bá náà ilé arákùnrin.
Bàbá.
Adébí tó sáriwo, kí ló ṣe tó ń dààmú? Ẹ ṣì wọ́n lómi kó wọ́n lómi tó tó.
Ẹjọ́, ẹjọ́.
Mo jọ́ mi, iṣẹ́ tí ẹ̀ bá rán lè máa ń jẹ.
Ẹjọ́.
Adébí tó sáriwo, kí ló ṣe tó ń dààmú?
Jẹ́wọ́.
Ẹni tó gbé pa òun kọ́ ló gbé. Ibi tí mo ti ń sáré lọ ni mo ti rí ó gbé sílẹ̀, ó ya lùgbó. Arákùnrin, ẹ má bínú, Ọlọ́run ò ní fìyà jẹ yín, ẹ dákun, ẹ má bínú.
Ṣé dágbó ti kú pa? Tàbí ọ̀dà kí ẹ̀ǹgbẹ́ tóbi bàtúbàtú òsì. Bẹ́ẹ̀ kọ́ mi ò ẹ wà yà.
Ọbẹ̀ rí bó ti rí.
Olúkẹ. Ọjọ́ máa dúpẹ́.
Ẹ dákun, ẹ má bínú o.
Olúwa mi.
Ẹ má bínú o, ẹ nígbà ìyá yín ò ní fìyà jẹ yín.
Ò ní sírìn, ò ní jẹni tí wọ́n ń wá, ò ní bọ́wọ́ lọ́wọ́ orí tí wọ́n sì tí wọ́n ń ṣe ọ̀mú. Wọ́n fi rán Olódùmarè ọba létí ni, yóò sì ṣe dáadáa fún gbogbo wa. Ṣé o ti gbọ́? Wọ́n wá ní ọjẹun olóòní jẹun ọ̀hún pé okun ló là fi gbé tòde ni.
Wo ò tiẹ̀ dọ́wọ́ dúró. Ìyá mi ló ń pa mí.
Jẹun, Àtàndá, jẹun.
Ọ̀yá, jẹun.
Wo ò tiẹ̀ dọ́wọ́ dúró.
Tí ìjọ tá a ta gbẹ̀yìn olóró pé bóyá yóò tún ṣẹlẹ̀ lẹ́yìn.
Èwo mi ó ṣe bẹ̀rẹ̀ ẹnu o, èmi ó jìyà, wọn ó nù ọ́, ó délé wọn fò jẹ lù ọ́, ẹnu ó kọ̀.
Ẹbẹ náà la wà.
Ọ̀ráyè wáyé rẹ lóde.
Ó ti ayò ló ń dànù.
Èmi dáyò nù. Òpó náà bára tiọ̀ tiọ̀. Ẹ̀yìn wò mí, mo ti bọ̀ ọ̀sà, àmọ́ Oníkòyí dúró náà, owó tó jẹ mí ṣó ní sán ni? Ara rẹ ti wá bá pèsè mú bí wèrè báyìí.
Ara mi bá gbèsè.
Ẹ
Ẹ onígbèsè tí ó gbẹ̀mí yọ gbẹ̀mí ni, kọ́ gbẹ̀mí ló kù wáyé o.
Ìwọ yìí nẹ̀mí lẹ́nu, ẹ̀mí ò sí lára rẹ̀, ìwọ Oníkòyí.
Níta ni bàbá jẹ gbèsè sí mo sá fún ọ ni? Ṣé mi tí mo jẹun gbèsè mọ̀ pé mo jẹ gbèsè ni? Ebi gbèsè lèmi jẹ. Kọ̀ wá sí bí ó ṣe fẹ́ burú tó fún mi, ayé mi ò lè gbèsè, ayé mi ò lè dàrú dé gbèsè ayé bàbá Àtàndá. Ó ya òtò sí ayé.
Oníkòyí.
Ìyá máa bá ìyá múlẹ̀ bí ẹgbẹ́ iṣu màá ní.
Oníkòyí ṣe ó gbalẹ̀ lọ̀rọ̀ náà pọ̀ jọ ní ẹ lọ.
Yóò dáa fún ọ.
Amúnijà amúnìwúlò ní bọ́nu rẹ̀. Èèyàn ló jẹun lówó kó san gbèsè òun. Ń lówó wọn fún ọ, ó dájọ́. Wọn fi rẹ wí bàbá Àtàndá.
Ẹ gbà mí o.
Eegun ìgàrú rẹ pọ̀.
Ìgbáraga rẹ pọ̀.
Òun ló sọ pé kóró gbálẹ̀ nù.
Ẹ kóró gbálẹ̀ nù.
Mo yóò dáa fún ọ. Àpòrí àparò, àparò jáko, ọmọ kan ní òun sọmọ àlè. Súnmọ́ mi.
Ẹsẹ̀ wa ní nǹkan.
Èmi ò mọ̀ o, èmi ò mọ̀ o. Oníkòyí, ọ̀rọ̀ tó wí lẹ́ẹ̀kan o, ó yá sọ lójú rẹ̀.
Ọ̀rọ̀ tó sọ tí èpè ìṣẹ́jú àyà tó sọ nísinsìnyí òun ló déhùn.
Èmi ò mọ̀ o, sọ ohun tó wí.
Kíra kíra wí. Ọ̀rọ̀ ni ọ̀rọ̀ owó la bá débẹ̀ o, ọ̀rọ̀ owó la bá débẹ̀. Àjẹ gbèsè, àjẹ gbèsè, èmi mo jẹ́ lówó, mo sì ní onígbèsè tí ó gbẹ̀mí yọ gbẹ̀mí, èmi ò tí mo sọnù, mo sì ní oko, èmi ò lè gbígbèsè lèmi jẹ, ìyìn lè yakúsẹ̀ bíi bàbá tọ̀dọ̀ tiẹ̀.
Ṣé ìṣe pọpọlọ rẹ sun ẹyin lójú koro ojú?
Ohun tí mo sọ ń sọ́pọ̀ ni.
Lẹ́nu rẹ sí mi.
Èmi ò bú ọ o.
Lẹ́mi.
Ọ̀rọ̀ la bá débẹ̀, ọ̀rọ̀ la bá débẹ̀.
Tó bá jẹ́ mi ni.
Kọ́ pa mí dànù.
Bó bá jẹ́ mi ni.
Ọ̀rọ̀ la bá débẹ̀ o.
Àtàndá, níbo ni wọ́n ti ń bọ̀? A ò sì dágbére fún wa.
Ìyá mi.
Àtàndá.
Bàbá mi dà?
Bàbá ẹ wà ní.
Ẹ wo ìyá mi, kí ló dé gan tí ìṣẹ́ fi bá wa múlẹ̀ bí ẹ̀gbẹ́ ṣù? Ẹ wo ìyá mi, kò sí oúnjẹ láàárọ̀, kò sí lọ́sàn-án, bẹ́ẹ̀ ni kò sì sí lálẹ́. Gbogbo wa di ìṣòro ìṣòro. Abájọ tí Yorùbá ṣe sọ wípé ìṣẹ́ kì í mú lọ́kọláya kó má ràn mọ́.
Àtàndá, sáà lélẹ́dùà, sáà lọ́ba mi òkè sí ń pèsè jíjẹ mímu ni.
Ìyá mi, kò kàn mí o, kò kàn mí o. Ṣé ẹ rí bàbá mi, kẹ́ ẹ tètè ya sọ fún bàbá mi kó lọ wá ọ̀rọ̀ kọ̀ọ̀kan fi ṣàdá. Bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́, ìyá mi, bí bẹ́ẹ̀ kọ́.
Kí lọ́ọ́ ṣe, Àtàndá?
Ojú lásán kọ́.
Bàbá Àkàndá.
Ojú lásán kọ́. Ojú lásán kọ́ o, ojú lásán kọ́.
Ajá tó rí ni ti ń yọ̀ tẹ́lẹ̀ tó wá rí ni ti ń gbó, ojú lásán kọ́. Gbogbo ń tọmọ yìí ń sọ ojú lásán kọ́, kì í sojú lásán. Etí rẹ̀ gbọ́yìn kìíní, wọ́n sì ní bí tí ọba gbọ́yìn kì inú ò ní bàjẹ́. Ohun àwa mọ̀ wípé ìgbà ní ń dààmú Ọlọ́run tó wò wá, Ọlọ́run tó wò kì í ṣajákájá. Ẹ̀wà dátàndá, ọmọ tó ní bàbá àwọn ò là, tó níyà àwọn ò lówó lọ́wọ́, ẹnu ẹ̀ ló náà wà. Àmọ́ kì í ṣẹjọ́ rẹ̀, ẹjọ́ bàbá yìí. Bàbá yìí ní ọ̀dà, ó ní olóṣàyé wa bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo mọ̀ pé bọ́ bá pẹ́ bọ́ bá yá, òòṣà òkè yóò ṣe tọwọ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni.
Bàbá Àtàndá, ọkọ mi, olówó orí mi, bàbá Àtàndá. Àwẹ̀rò, sọmọ yóò mọ kàmí lóhùn. Àwẹ̀rò.
Ó ìyá mi. Ìyá mi.
Àwẹ̀rò, kí ni mo ń ṣe ọ́? Ṣé mo ní tó bá ń bọ̀ kó gbé pẹ̀kùn dání?
Ìyá mi, ṣe bẹ́yìn lẹ pè mí sìn.
Ìgbà tí wọ́n pọ̀, mo sọ fún ọ pé n fẹ́ bọ́ ọ sọ̀rọ̀.
Gbé o.
Ní àjọkọ̀. Ọ̀rẹ́ ò ṣe mí. Kí ni máa ń ṣe ọ́?
Ibo ìyá mi.
Mò ń pè ọ́, o ò tí ì débi kọ́ ọgbọ́n kan tí ń sọ. Ọgbẹ́ pẹ̀kùn lọ́wọ́.
Ẹ má bínú ìyá mi.
Àwẹ̀rò, omi tí mo ní òòrè lọ pọn fún mi ńkọ́?
Ẹ wo ìyá mi, ní ilé ìpọ́n mi kankan o, ebi ń pa mí, ó ń pa mí gidi gan ni.
Ebi ń pọ̀?
Bẹ́ẹ̀ ni ìyá mi, kí la ó jẹ? Òun làgbà, kí la ó ṣe ìyá mi? Ihun tí ń dunni ní pọ̀ lọ́rọ̀ ẹ̀ ni. Ológun ẹrú kú, ẹ wò ìyá mi, aṣọ ẹkú kan o, ebi ń pa mí.
Aṣọ rẹ̀ kù kọ́kọ́, aṣọ rẹ̀ kù méjì. Ìwọ ló ń jẹ, ìyó ló ń jẹ ẹ̀sìn alájẹ ìfarajẹ. Kí ni mo ń ṣe ọ? O ò mọ̀jọ́ oúnjẹ lọ, o ò ní nǹkan tó ń forí rò, o ò ní rònú. Ní ìmàmọ́rú ọmọ báyìí ṣọ́ wa rí tó o bá lọ pọn mi, ọ̀ ní jẹun mi.
Ẹyẹ jẹ́ àsopọ̀ yìí. Ìyàwó ilé yá òjọ́ lé ọkọ.
Ìyàwó ilé yá òjọ́ lé ọkọ.
Ìyá ìyàwó ṣọmọ ikú kẹ́ fún wa sí.
Ìyá ìyàwó ṣọmọ ikú kẹ́ fún wa sí.
Orí yín ti pé pọ̀, mo jẹ́rìí yín. Mo tún wá fẹ́ sọ àwọn gbólóhùn kan fún wa. Ṣé rí orin tá a kọ lọ́sẹ̀ tó kọjá ọ̀hún àti tòní? Ìgbàkúgbà lóòrèkóòrè gbogbo ohun tẹ́ bá ń ṣe, ẹ jẹ́ ó máa hó lórí yín. Ohun tá a fẹ́ ṣe ó ti súnmọ́ o. Ẹ sì mọ̀ pé ẹni tó ń wò kì í ṣe kí ni kì í wò. Ẹ ṣe ọjọ́ náà kò láyé o. Kò jù báwọn lọ.
Àwẹ̀rò, ń bò mọ̀ pé wọ́n lọ síwájú wa ń bi ìgbéyàwó àṣìyànbí.
Gbogbo ayé ló mọ̀ ọ́n.
Ìwọ́n sì nìkan ló kù tọ́ ìtì ra sọ láàrin wa. Bọ́ọ̀lù ti ṣe àbọ̀wá dá yàtọ̀ láàrin wa.
Yóò dáa fún ọkùnrin èrè gbogbo. Àwẹ̀rò, ohun tó yẹ ni ló yẹ ni o, okùn ọrùn kò yẹ díẹ̀, ó sì tún wá yẹ díẹ̀ o, ẹni tó fà á lọ́wọ́ ni ò yẹ. Kìí ṣe pé wọ́ ló yẹ kó o mọ́ra aṣọ láàrin gbogbo wa.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ mọ̀ pójú tọ̀rẹ́ mi, ojú ò tì mí, ẹ̀yin gangan lẹ̀ lójú tì í. Ṣé kò yẹ kẹ́yìn bá ṣìírí mi fáṣọ ọ̀hún?
Lọ́nà wo?
Àwẹ̀rò, ẹ dákun, sọ̀rọ̀ ló ń sọ lẹ́nu yìí. Sọ́ọ́rí èmi tó ń wo yìí, kí n tó rówó ra aṣọ tọ̀dọ̀ mi, ẹlẹ́rú mà sungi. Kódà ikú mọ́ ọ̀tún mi ọ̀fẹ́ lè bọ̀ sí tòsí ọwọ́ pé ń ra aṣọ fún ọ.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí.
Eré ẹ̀mú tiẹ̀ ń sá.
Ó sú mi o.
Ẹ kò sí wàhálà. Ẹ ń rán lọ́n létí ni, ẹ ń rán lọ́n létí ni, Ọlọ́run tó ṣe tí yóò ṣe tèmi náà.
Àwẹ̀rò, kí ló dé? Ọ̀ lè sọ̀rọ̀ lójú bàbá rẹ ni.
Ìyá mi, ọ̀rọ̀ orí bẹ ṣe ń sọ yìí o.
Bó wà ní?
Kò wún ni, kò wún ni, ìmọ̀ ń dò yìí ká ni. Ìyá mi, ẹ sì gbàgbé pé isán òní Nígbéyàwó Aṣíyanbí. Ìyá mi, èmi nìkan ni màá tí ì raṣọ láàrin gbogbo àwọn ẹlẹgbẹ́ mi. Èmi nìkan rí bẹ́ẹ̀.
Ẹ̀sẹ̀ mi ní ìwà aṣọ fún ọ ni.
Ìyá mi, ọ̀gángan ọ̀nà òun lálákè sọ.
Èmi ní ìràsọ fún ọ, ọ ní nǹkan tó ń fi inú rò. Ṣe bí Aṣíyanbí tó ń sọ yìí, ìsójú rẹ ni wọ́n ṣe bí. Gbogbo ẹgbẹ́ rẹ nílùú yìí ló ládé orí tí wọ́n ti mọ́kọ wọn wálé, tí wọ́n sì ń tọ́jú ìdílé kọ̀ọ̀kan. Ó sì mọ̀ pé ìdílé táwa wà yìí, Elédùà òun ní í ṣe jíjẹ ní mímu. Ọ̀wá ni ń wá kówó kí wọ́n ra aṣọ. Aṣọ kọ́, ilẹ̀kẹ̀ dí ni.
Ìyá mi, mi ní kọrin bẹ́ẹ̀.
Ó bára rẹ̀ dà sọ àbájọ tó ọ̀sẹ̀ lè sọ̀rọ̀ lójú bàbá rẹ̀.
Ẹ dákun, abúlé Ayégbájú là ń lọ.
Inú ìlú tẹ́ ẹ wà yìí gangan náà nílùú Ayégbájú. Ẹ àti pé ń bo gan-an ní pàtó ibi tẹ́ ẹ̀ ń lọ nílùú Ayégbájú?
Arákùnrin kan là ń béèrè, bàbá
Ọmọyẹni.
Bàbá Ọmọyẹni.
Àbí bàbá tọmọ rẹ̀ ń ṣàìsàn?
Èyí gan-an ni.
Bọ́bá rí bẹ́ẹ̀, ṣé ẹ rí bẹ́ẹ̀ tí ń lọ ẹ̀ náà ní kẹ́ ẹ mọ́ ọ lọ tààrà. Tẹ́ ẹ bá dé sàlẹ̀ tẹ́ ẹ wò lọ́kàn o, kẹ́ ẹ yà sọ́wọ́ ọ̀tún, ẹ rí igi oṣè kan lórí ìdúró. Ṣé ẹ rí létí igi oṣè ń wà gan-an ibi tẹ́ ẹ lọ́nu, ẹ béèrè bàbá Ọmọyẹni níbẹ̀.
Ṣeun, Ọ̀rúnmìlà ó pọ́n ọ lé.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Kì í ṣìnà, kì í ṣìnà.
Ẹ yàwó, ẹ káàbọ̀, ẹ kú rìn, mo ti retí yín tipẹ́, ṣé ẹ sì nà?
Pẹ̀lú ìṣà òkè òjẹ́.
Ẹ káàbọ̀, ẹ kú tọ̀nà.
Ẹni mọ̀nà ní tọ́.
Ẹ gbà mí.
Kì í ṣe pàwa náà déédéé pẹ́ báwọn, àmọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ tá a gbà láti ìgbèríko kan sí ìgbèríko kan sí ìgbèríko kan, òun ló fà á.
Mo sì wá mú dá yín lójú pé a sì lò tó òṣùpá kan nínú ìlú yìí ká tó lọ, nítorí àwọn aláìsàn kéékèèké kan sì wà tá a wò sàn tí Elédùmarè ó sì mú wọn lára dá.
Àṣẹ, àṣẹ. Tó wọ́n ní àti dé ojú iṣẹ́ báyìí, òòṣà òkè ó fún wa ṣe. Ẹ dákun, bàbá ọmọ, báwo ni ti ń ṣe gan-an?
Ìyá ẹlẹ́bi léèrè o, ìyá ẹlẹ́bi léèrè.
Ẹ wo, àti lára rẹ̀ ń gbóná jọ, ara rẹ̀ ń gbóná jọ, àgàgà bí n bá tún wọn ní gbé wọlé, bára rẹ̀ sí ń gbóná báyìí, bẹ́ẹ̀ ni ó mọ̀ ọ̀sẹ̀ mi. Ẹ dákun, ẹ gbà mí, ẹ ṣàánú mi.
Mi ìfẹ́ wojú ẹ, tí bá ti wojú ẹ, ìmọ̀ ẹ̀kẹ́ mi.
Ọlọ́run nípa Elédùà nípa lẹ́kùn.
Elédùà ọ̀rẹ́ yìí lẹ́kùn.
Kò ní ṣe kò ṣáà ṣe ni. Awo bó ṣe bá pẹ́ ni ẹnìkan kò pẹ́.
Ọlọ́run á kú ṣe dáadáa fún gbogbo wa. Gbogbo ẹkú ti tó sí wọn báyìí. Wọ́n á kú pa á lẹ́yìn. Nílẹ̀ nílẹ̀, bó ṣe mọ́ ṣe bí ẹni lóyún ni.
Ọ̀rọ̀ kan mọ̀ ń gbé mi inú tí mo fẹ́ sọ.
Ọ̀rọ̀ iṣẹ́ àwò.
Àyọ̀ká. Ọ̀rọ̀ Àwẹ̀ró sì ni. Bẹ́ẹ̀ ni, bí gbogbo wa yìí, orin kan náà ni gbogbo wa ń kọ. Olórin ìlú kejì nínú ìlú wọn yóò kọrin, yóò gbowó. Bọ́bá tó wá wá nílùú wa yìí náà, tọ̀yàyà tọ̀yàyà làwọn aráàlú wo mọ̀ fi náwó fún un. Ẹ̀ẹ́mi ló wá dé táwa wá ń kọ tí àti nǹkan òjò nǹkan fún wa. Ẹ wàsọ tó wọ̀, ṣé ìgbé ayé gidi lèyí? Bálẹ̀bálẹ̀ ń lé wọn, àní gbọ́ poroporodo. Bórùn bá wọ̀ ń lé wọn, àní gbọ́ wọ̀yọ̀wọ̀yọ̀ kọ̀ọ̀kan sọ. Ṣé nǹkan mi ò máa sí bẹ̀? Kó má jẹ́ pé.
O ṣeun Àjọkẹ́. Àwẹ̀rò, ó tọ́ ọ̀rọ̀ làjọkẹ́ mọ̀ sọ. Ìwọ náà wò, ebi wọn ní pápá ò bá ṣe é ṣán, à ń ka á lérí ni. Báwo ló ṣe wá jẹ́ Wàwẹ̀lé tí ń kọrin kò mọ orin kọ tó wa tó wọ ẹ̀gbọ́n rẹ náà wo bẹ́ẹ̀ ṣe jọ rí, ṣé ẹ wàá ní wá wọ̀rọ̀ kọ̀ọ̀kẹ́ fi ṣàdá báyìí?
Ẹ ṣé ẹ̀yin ọ̀rẹ́ mi, bá ṣe bí wa kọ́ rèé, ṣàìdédé lè sùúrù pàdídà tó ń lájá. Àmọ́ àkíyèsí tẹ pé ń sí yẹn náà dáa, tí n bá délé ń jẹ́ káwọn òbí mi gbọ́.
À pé ọ sunkún, àkíyèsí là ń pè ọ sí. Ọ̀rẹ́ mi, má sunkún, Elédùn ó ṣe dáadáa fún gbogbo wa.
Ó dá ó dá ó.
Ìyá Pọ́nlé, ìyá Pọ́nlé, ọ̀dá mi lóhùn. A ní kò sí nǹkan tèmi àtàwọn ọmọ mi ò jẹ, kódà á jẹun alẹ́ àná sùn. Ó sì wù mí pé ká róúnjẹ jẹ, ṣùgbọ́n apá wa ò ká.
Wo, èmi ò ní tí mo lè fún ọ. Bó o ké bó o yán, èmi ò ní tí n ó fún ọ. Sọ̀rọ̀ iná tí mo fẹ́ dá yìí, èmi, ọmọ mi, ọkọ mi, ta ni iná tí mo fẹ́ dá yìí o.
Ìyá ọmọ Pọ́nlé, èmi rò pé ibi tó bá gba abẹ́rẹ́ yóò gbókùn díẹ̀.
Orí wí àwọn jẹun ọmọ ẹ̀ náwó ọgbọ́n pé ìran àwọn nǹkan fún ó fọmọ ó fúnni ní nǹkan rí ni. Àbílẹ̀jọ́ tó ti wà nù ìlú yìí ọgbọ́n pé mo bùyàn ní nǹkan rí. Wo tí ẹ wàá mọ lọ jẹ́ ríbi dáná tí mo fẹ́ dá.
Ìyá ọmọ Pọ́nlé, ó máa ń lé mi nù.
Ilé ọ tó bá sì jọ bẹ́ẹ̀, ilé ọ náà ni oru rẹ tiẹ̀ mú mi wàá mọ̀ lọ jẹ́ ríbi ṣe tí mo fẹ́ ṣe.
Elédùà. Ọ̀dà báwọn. Ìyá Pọ́nlé, kí n mọ́ ọ lọ.
Ọ lọ. Kí ni ìwọ tó ti rí nǹkan kan tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni ojú mi ò rí.
Ìyá mi, ohun tí mo bá wá náà nù. Mo ti ròkà sílé kí n tó jáde, kọ́ ọkọ̀ fún mi lọ́bẹ̀ ṣíkíní kémi àtọmọ mi ká róhun jẹ.
Ọbẹ̀ àbàjọ mo sọ náà, ṣé mi kúkú ti mọ̀ yín pé ẹni tí ó gbà àwọn àkàsù yóò gbọ́ ọmọ ẹlẹ́kọ̀ọ́ jó. Dúró ná, àbí nítorí òórùn ọbẹ̀ tó gbọ́, wò ó má jẹ́ ń tọ̀, imú lè gbọ́, ẹnu rẹ ò lè kan. Mo lọ́bẹ̀ ńlẹ̀ o, ṣùgbọ́n ìní fún ọ.
Ìyá Àbẹ̀ní, ṣé ẹ̀ṣẹ̀ mi ló wà lé tóun?
Ìpọ̀ ọ̀sẹ̀ mi o, ohun tí mo kàn mọ̀ ní pé èmi náà mo ṣe wàhálà kí n tó rí ọbẹ̀ sí. Bọ́ọ̀ bá ṣe bẹ̀ tó sì fẹ́ jọkà kọ́ ọ bọ́ gbòòrò, ìyìn sọ jù báwọn lọ o.
Ọ fún mi ló wí hùn.
Ìyìn fún ọ.
Ẹ̀ṣẹ̀ mi ti wá pọ̀ tóun.
Ìyìn fún ọ, ìyìn sì ní fún ọ. Wọ́n bọ́ bá ṣe tán kó gbalé rẹ lọ, ọbẹ̀ kọ́.
Ìyá Àbẹ̀ní, ọ̀fun mi lọ ń lọ. Elédùà.
Mo tún sọ sókè, ó tún kọ́gi mọ́ mi lọ́wọ́. Lóòótọ́ wọ́n sì ní bẹ́rù bá kọlẹ̀ tẹ́rù kókè, ó níbì kan tá a gbé e kà. Èmi wàá mọ̀ bí tí wọ́n fẹ́ gbẹ́rù tèmi kà báyìí, ó sú mi.
Ẹ̀gbọ́n mi, n tí mo sọ yín sì mọ̀ sọ. Bàbá ju abẹ̀bẹ̀ sókè nípa àgbà, ibi pẹlẹbẹ ní òfìlẹ̀ lẹ̀. Tó bá kọ wájú sí kẹta o, tó bá kọ̀yìn sí kẹjàn lọ́fà, bó bá kọ ẹ̀yìn nìkan, ẹ tèrò ara yín pa.
Ọ̀kárí, ó ti wá kọ wájú sí mi, mo ti ta. Ó ti kọ̀yìn sí mi, mo ti jàn lọ́fà. Kódà ńgbà tó kèmí nìkan, mo tèrò ara mi pa, pàbó náà ni.
Ẹ̀gbọ́n mi, ẹni tó pè yín kó dákẹ́, ẹ wá náà ń gbàgbọ́ yà.
Ọ̀dà ẹ wípé ẹni tó ń pè mí ọ̀dákẹ́ kí n má gbàgbọ́ yà. Ọ̀dà, mo ti gbọ́.
Ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ máa lọ.
Ọ̀fẹ́ máa lọ.
Mo fẹ́ máa lọ ilé. Àìsọ rẹ̀ ríro káyọ̀.
Bẹ́ẹ̀ ni.
Bọ́pẹ́ títí orídẹ̀rẹ́ ó rèwò.
Bẹ́ẹ̀ ni.
Mo ti fẹ́ máa lọ.
Ọ̀nà ò ní jìn kó rí
Balẹ̀.
Sálàáfíà.
Bàbá ọkọ mi, ẹ mọ̀ kújọ́ mẹ́ta.
Mo ti jókòó dé látàárọ̀.
Ẹ ó ṣe díẹ̀ tó ti dé ààyè àti ẹ̀ ti sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, ọ wá ní òun fẹ́ máa relé. Èmi náà wá sọ fún mo ní àìsọ̀rọ̀ èrò káyọ̀ bọ́pẹ́ títí onílé àrèlé.
Ẹ ṣeun.
Ẹ kú tọ́jú Ẹ kú tọ́jú.
Ẹ mọ́ jìnnà sí wa o.
Ẹ kú tọ́jú.
Dáadáa dáadáa. Ọmọ nǹkan kan tó ń ṣẹlẹ̀ sórí oúnjẹ tó gbé wọlé o.
Oúnjẹ ló gbé wọlé.
Oúnjẹ tó dé, oúnjẹ ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ọlọ́ọ̀rì tọrọ rẹ̀ ní o.
Bí ti máa tọrọ oúnjẹ káàkiri àdúgbò nù, ojú gan ń tì mí ládùúgbò, ṣùgbọ́n ọgbọ́n òjijì àfọkùn òkun náà lásà fi gbé tòde.
Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi, ẹ wò á tọrọ yìí sọ ni, á tún sọ ni ẹ̀gbọ́n mi.
Dàpọ̀ á lè gbà tó sọ fún ọ.
Á tún sọ.
Baálé mi, òde ẹmú tún ti yá kọ́nù.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá ṣe ti ń ṣàríyá, ẹ má gbàgbé ilé o.
Mo lè gbàgbé ilé.
Ọ̀bẹ yín, Elédùà ló sì mọ iye látó lè gé. Àmọ́ lásìkò yìí, ẹ mọ́ gé látó kó o, torí látó kó ní gbára rẹ̀ lọ́wọ́ ọ̀bẹ.
Ó ti yé mi aya mi, ibi tó sọ̀rọ̀ dé ó yé mi jù bẹ́ẹ̀ lọ, ìwọ mọ̀ wọlé lọ. O ṣé.
Ẹ mọ̀ pẹ́ o.
O ṣé.
Ọ̀tún ẹ̀jọ, òsì ẹ̀jọ,
16.
Ojú ìfẹ́ pé.
Òdí, òdí, òdí.
Òdí ará Àrẹsà ọmọ Bádú ẹlẹ́kọ̀rọ̀.
Òdí pi, èèrà pi, ọlọ́gbọ́n ń dìrò, ọlọ́gbọ́n ń tú u.
Bẹ́ẹ̀ ni, ọlọ́gbọ́n ń dìrò, ọlọ́gbọ́n ń tú.
Dábàá gbọ́ owó òdi ẹ̀rú òfẹ́fẹ́ ọ̀rọ̀gbà ọmọsọ má balẹ̀, àwọ̀ ẹlẹ́yẹ níṣẹ́, ẹ̀yin lẹ́tẹ̀ àlọ́dù, ẹ̀yin lẹ́là lórí, ẹni tá a bá ti wí àrò àrọ̀ mọ́ o tó mo kẹ́lẹ́ yẹ o.
Ẹlẹ́yẹ ń jẹ́ gbèdégbèjọ gbẹ̀ǹdínlógún.
Mo mọ̀ kẹ́lẹ́ yẹ o.
Ẹlẹ́yẹ ń jẹ́ gbèdégbèjọ gbẹ̀ǹdínlógún.
Mo kẹ́lẹ́ yẹ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀.
Ẹlẹ́yẹ ń jẹ́ gbèdégbèjọ gbẹ̀ǹdínlógún.
Ẹ má jẹ́ òbí nínú. Mo kàn fẹ́ pé ìṣàkíyèsí, mo sáré pè pàdé. Ẹ̀yin náà mọ̀ pé ọdún tá a máa ṣe ó ti kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Àbí òye yín? Ó kù 17 lónìí. Ẹ sì ti mọ̀ pé àgbọ́dọ̀ mọ́rẹ̀ ran ilé ẹgbẹ́gbẹ́, ilé ẹgbẹ́gbẹ́ kò tí ì tẹ́ ẹ. Àmọ́ mo ṣe àtijọ́ pé lóòótọ́, àmọ̀ pé ní tọ́kọ̀ ó ti mọ̀ pé ìlò nǹkan. Nítorí ọ̀tún ti ṣe, wọ́n fèlè lé, òsì ṣe, ó fèlè lé tó ọmọ pé wà lọ́kàn. Ẹ ọtí mọ̀.
Mo ti mọ̀ pé mi náà ló kàn. Kí wàá ní ohun ètùtù o, kí ni ohun ẹbọ?
Àwù ìwọ náà sì tún ṣe bí ògbọ̀n.
Àbẹ́ẹ̀rí nǹkan, o sì tún o tún ń béèrè. Ó yẹ kó o mọ̀ pé a ní ohun ètùtù méjì kan tá à ń gbà ju ọkọ rẹ lọ. Bó bá wá fún wa tán, ó tún wá lè fèlélé àgbà.
Ó parí bó ṣe wù. Bí ọkọ rẹ̀ fi kẹ́yẹ nǹkan láti mú wá.
Yóò tiẹ̀ fèlélé kó lè dùn kí ọ̀rẹ́.
Ẹ̀yin ti jáde. Kò jù báyìí náà lọ́wọ́.
Yèyé ajírọ̀ tútù, òdì àdálẹ̀ yìí tí ẹ béèrè yẹn, ẹ padà. Bó bá ṣe pé ọkọ mi lẹ béèrè fún ohun ẹbọ, kò ṣeé ṣe. Àní bó bá ṣe pé ọkọ mi lẹ béèrè fún ohun ètùtù, èmi ò lè filẹ̀ o. Bí ẹ bá béèrè nǹkan mi, màá yọ̀ǹda ẹ̀ fún yín. Èmi lọ́ tèmi.
Ìyá ọmọ ti lọ.
Ó lọ o.
Ìyá ẹ rí pẹ́ẹ́rì fi yìí pọ̀, ọmọ ti lọ.
Ó ti lọ.
Kò lè ṣe, kò ní dáa kọ́ ṣe, kò ní dáa kọ́ ṣe. Ẹ wò mí, Akínbọ́lú ìkàǹkàbìtì ajagun balaka, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀rẹ́ ni ẹ́ o, ṣùgbọ́n ìkan nínú wọn ló dalẹ̀. Òun wá kọ̀ ní ìṣe Ọlọ́run ò ní lè ṣe kí àṣẹ lè ṣe ó jẹ́ tọ̀dọ̀ rẹ̀ àná.
Láì kó sọ̀tọ̀dọ̀ rẹ nù ní.
Ó jẹ́ ni o.
Ibi ọlọ́ràá lọ gbà.
Bí 16 tẹ̀mí mú wá Ẹ̀dàbí kókò lè jẹ́.
gbogbo ẹ̀ lọ jẹ. Ọjẹ́ òmu mi sí.
Kàdá fún yàrá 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 bọ́ ọ bá ṣe ọmọ àlè lọ. Èmi ti gbàgbèsè ìbáṣepọ̀ ọmọ mi ni ọ̀ní ṣe. Káì! Ta ni ó sì dúró ojú àgúndẹ̀wò láì sáwẹ́yẹ? Àlọ́ tiẹ̀. Àbọ̀rí tiẹ̀.
Ara fún mi náà, ara fún mi. Wọ́n ní pánsá òfura pánsá jáná, àjà òfura àjájì, àṣebónílé ọ̀bá fura olè ní kó wọn. Bẹ́ẹ̀ àwọ̀ fẹ́lẹ́ bonú kò jẹ́ àríkún àṣebí.
Ṣé wàá rí i pé kòkòrò tí ń jẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ ló wà? Bẹ́ẹ̀ bá wá délé, ẹ tẹ̀yàwó yín nínú dáadáa.
Ẹ̀gbọ́n mi, mo máa ń sọ fún yín pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi tí mo máa ń sọ, bó bá kọ wájú sí kẹta o, bó bá kọ̀yìn sí ẹjà lọ́fà, bó bá kọ ẹ̀yìn nìkan ẹ tó rárá yín pa o.
Ẹ kú kalẹ̀. Mo ní wá bá yín sòótọ́ ọ̀rọ̀. Baálé, mo ní wá bá yín sọ ohun tó ń jòdòdó ọ̀rọ̀. Mo ní wá bá yín sòótọ́ ọ̀rọ̀ nílùú yìí. Ẹ̀sìn náà mọ̀ ń fi mí ṣe. Àwọn ọ̀rẹ́ mi tí mo mọ̀ nílùú yìí ṣe ni wọ́n yẹ̀yẹ́ mi. Ìkan tí ẹ̀ wí nínú wọn, ó ní ẹ èmi o, èmi o, níjọ́ tèmi ti mọ̀ òun nílùú yìí, ìjọ òun bùyàn ní nǹkan rí tóun ó fi wá bùn mí ní nǹkan, pé bóun bá ní kó máa wọ́dà lé òun ò ní bùn mí. Ọkọ mi nu kò níṣẹ́, kò nábọ̀, kì í ṣe nǹkan kan. Ìwọ náà mọ̀ fẹsẹ̀ gba gbogbo àdúgbò. Ojú gbà mí tì, bàbá rẹ̀, ojú gbà mí tì.
Ababa mọ́nímọ́ní, ababa mọ̀yànmọ̀yàn, wọ́n ní àjàlá ta nà wọ́n ní síbí wọn náà nù. Ìwọ ọmọ kí kòkòrò tí ń jẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ ló wà, iná tí ń jẹ ni ó ń bẹnu aṣọ ẹni. Ọmọ ara rẹ o, ọ̀dọ̀ rẹ ni kò wà bọ́ bá yọ ọmọ
wo lọ́dọ̀ mi ni kò wà.
Ìyá wẹ̀rọ oníkùn lọ́mọ ká àjẹnlọmọwọ́ ẹ̀ pọ́nlá.
Oníkùn ní mọ̀ká. Èyí ọmọ ní òtútù ìyá mi, ẹgbẹ́ bẹ̀ mí, ẹ̀jẹ̀bù rẹ̀, ìyá mi, yèyé ọmọ nígbọmọ. Yèyé mi.
Àsákele. Kó rẹ̀ ńlẹ̀.
Ẹyẹ bàgẹ̀bàgẹ̀ bá ń bẹ̀ yá mi.
Wọn lẹ́bẹ̀ kan tí wọ́n bẹ̀. Ṣé orí bí ìyá ṣe ṣe mu? Ìyá ń gbóná lọ́wọ́ báyìí. Kò sì sí tí mo lè ṣe àfi kí yóò sùn kí yóò jí. Tó bá wá jí tí n bá farabalẹ̀ báyà sọ, ní tó bá fún mi lésì wọn wà jẹ ọgbọ́n.
Ẹ sì máa ń bẹ̀ yá mi.
Wọ́n bọ̀ ọbẹ̀ mọ́ lọ, wọ́n wàá fún ọ lésì.
Yèyé ọmọ ní ìrọ̀ tútù. Ìyá mi ọ̀. Èyí ọmọ ní màmá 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 ṣe.
Ẹ̀ṣọ́ kẹlẹ́ báyìí.
Ìyá.
Báyìí.
Ìyá.
Gbọ́dọ̀ àkídanidání. Ìwọ ni wọ́n ṣẹ̀yìn. Àṣà lẹ wá, àṣà lẹ tọ̀ wá. Káì. Wọn mọ tí mo lè pè ọ́. Ayẹ̀gà rẹ láì. Ìwọ nígbà táwọn ẹ̀ṣọ́ yìí fún ọtọ́ pẹ́ rárá kí wàá ní kẹ́yẹ bàgẹ́ ó ṣe lẹ́yìn tó fọkọ rẹ̀ lẹ̀ ó tún fọmọ lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àjọyọ̀ àbá àjọyọ̀. Àjọyọ̀ àtijọ́yọ̀ àtúndọ̀yọ̀.
Ìyá mi àjẹbù ẹ́.
Lọ́rùn lónìí.
Alábùkù ìwọ. Mo rí kéèyàn má ti wà rí wa ni o. Ẹni tí ẹ̀dá rí wa lọ́yọ̀ọ́ bẹ́ẹ̀ o. Tó o bá tiẹ̀ lè mọ̀ wọ́ ọ̀ gbọ́dọ̀ pa ọmọ wa mọ́. Ọmọ kí wa ní àwọn ọmọ ṣiṣẹ́ rẹ̀ bí ẹ̀ṣẹ̀ bẹ̀bẹ̀. Ó débẹ̀ tó dáa pọn. Tó bá ti lè mọ̀ á tọ́ orógbó ẹlẹ́yẹ ò gbọ́dọ̀ tó rẹ́yìn ẹlẹ́yẹ mọ́. Kí ló bèèrè náà lè tá àwọn gàpá? Ẹsẹ̀ àwọn wo ó dùn mí, ọ̀bá máa wà lọ́dọ̀ rí ọ́. Ìṣẹ̀ṣẹ̀ ń gbé àwọn àgbo kan kaná ni kó gbóná fẹ̀lì kí n mo rò pé yìí ti tutù kí n tún dàrú pé. Wò mí.
Ìyá mi ẹ jẹ́ búrẹ́ o.
Ọkù yíyọ ẹ lọ, ọkù yíyọ ìnílẹ̀. Ìbá fìdè fún ilé yín, ìbá fìdè fún yín tó o bá táyé wá, ọ̀ní ṣe bẹ́ẹ̀ mọ́. Wá gbọ́ o, ó látúnṣe.
Ìyá mi.
Ọ̀ka yìí jókòó ní bóyá ọ̀dà.
Ń ṣe.
Ọ̀nà àbáyọ tó wà lè tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́. Tó bá lè ṣe kò mú wàhálà lọ́ọ̀ sí lè ṣe. Ọmọ ẹ lọ. Ọmọ ṣíṣe rojú ni ẹ o. Àìṣe bẹ̀rẹ̀. Ó débẹ̀ tó dápọn. Àwa. Àfikún ọmọ ètò wò tó o bá tó wò tó wá tú dànù. Káì! Àmọ́ tí bọ́ gbogbo rọrùn yín lẹ́nu báyìí.
Lẹ́yọ kọ̀ọ̀kan.
Ikú ni kì í ṣàrò. Ó ti wọ́ ó ti wọ́ gbà á gbàfẹ́ lẹ́yẹ.
Ẹ ìyá mi, kí ni ìwà ṣe?
Ọ̀ka ẹ̀. Wòmí fi kán dín kan láì ṣe o.
Ọ̀yà ọ̀yà ọ̀yà.
Ọba lè.
Bàbá. Ẹ mọ̀ nílẹ̀, aláàfíà ni, ṣé dáadáa lẹ́wà?
Bàbá o.
Ẹ dákun, ẹ káàbọ̀. A mọ̀ rí yín sí òsì.
Ẹ bàbá, kọ́mọ̀ bá a sí ni ẹ̀yin la wá rí. Ẹ dákun bàbá, ẹ̀yin owó ló sáfẹ́rẹ́ díẹ̀ lọ́ọ̀ mi, mo ṣe ní ìyọjú sí yín pé.
Àwa ń jáde lọ ni, àmọ́ síbẹ̀síbẹ̀ àpọ́nlé ní ń bẹ ń bẹ. Èmi wọ lọ̀rẹ́ Àwẹ̀rọ ọmọ mi.
Èmi ni.
Ǹjọ́ òní tí Àwẹ̀rọ wá sọ́dọ̀ yín, ó pòwe ká fọ́mọ náà ǹjọ́ náà, mo fẹ́ kó o tówe ń pa báyìí.
Ebi ibi àwa ti ń ṣe ìgbáradì ní abẹ́ igi fún orin tìyàwó tá a fẹ́ kọ, ó ní Àwẹ̀rọ ti sọ wípé àwọn ọ̀rẹ́ òun pé kí ló tà lè ra aṣọ fún òun, pé sáà mọ̀ pé bàbá àtìyá òun wọn là bẹ́ẹ̀ ni wọ́n sì.
Wọ́n má sọ bẹ́ẹ̀ mọ́, kò dákẹ́ ń bẹ̀. Àgbọ̀nrín èsì ló tún jẹ lọ́bẹ̀, kò jẹ́ má fojú àgbà wo kúdẹ títí wa. Ìgbọ̀tún mà ti dé.
Ìgbọ̀tún ti dé, òrí ni ìgbọ̀tún ti dé, àsìkò wa ti dé. Mò ń gbọ́rọ̀ rẹ, máa sọ bọ̀.
Mo sì dá lóhùn pé sórí èmi gan tó ń wò yìí, kẹ́mi gan tó rí owó ra aṣọ ti tèmi, eléérú sugi, kódà ikùn mú ọ̀tún mi ó fẹ́ lè bọ̀ sí tòsí. Iyún ni ò jẹ́ ń lè ra aṣọ fún Àwẹ̀rò ńgbà náà lọ́hùn.
Ọ̀kàrí ló fi sọ fún báwọn. Ọ̀kàrí sórí bá lọ bá lọ, àbọ̀ ọmọ bọ̀ ni àlọ́ ti lọ, àbọ̀ lóde yìí. Àwọn wà ní foró yaró, torí aforó yaró kan kì í jẹ́ kí irú ọ tán. Ẹ wò ó, ẹ bá ṣe tán, ẹ fún lọ́kẹ́ kan.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun.
Àlàbí kọ̀ǹgọ́, ọwọ́ ń jó ẹsẹ̀ ń lùlù. Kílẹ̀ yìí.
Ẹ pẹ́jẹ́ mi ọlágún o. Mi ì bá nǹkan tó pọ̀ wá. Mo ní ọmọbìnrin kan tó jáfẹ́sọ́nà mi, Adéṣẹwà lórúkọ rẹ̀. Lóòrọ̀ àná làwọn òbí rẹ̀ pè mí wípé kí n wá o, pé lóṣùpá 2 lónìí á ṣègbéyàwó. Èmi sì rè kò sóyìn kankan lọ́wọ́ mi. Ẹ̀yin àgbà náà lẹ sì sọ wípé obìnrin ò kí ń dalẹ̀ sílé olóṣì. Iyún ló mú mi tọ̀ yín wá. Ntẹ́ bá ní ẹ fi ràn mí lọ́wọ́.
Àlàbí kọ̀ǹgọ́, òṣùpá mélòó wọ́n pè?
Òṣùpá 2 lónìí ni.
Sọ fún àwọn àna rẹ̀ wípé tó bá di lọ́la ẹ ṣègbéyàwó.
Bàbá, ó ti yá jù.
Ó yá jù.
Ọlá ní sọ̀rọ̀.
Ọlá ní ṣe bẹ́ẹ̀. Atẹ́rẹ́mọ́sẹ̀ Adébíyìjàwú gbàǹdù gbàǹdù. Kí ni o fẹ́ ká ṣe fún ọ?
Bàbá, Ah, ẹ wò bàbá, mi ò fẹ́ nǹkan kan. Kémi ṣáà ti máa gbé lọ́dọ̀ yín ni bàbá. Oúnjẹ àárọ̀ máa jẹ, oúnjẹ ọ̀sán máa jẹ, oúnjẹ alẹ́ pàpà máa jẹ.
Ọ wà ní tọrọ jẹ. Ntọ́jú ò ní sọ ọ́ di dìndìnrìn. Bọ́ ọba náwó ọmọ rí mú, bọ́ ọba nanu ọmọ rí pè. Ò ní búrìbùrì kó mójó pàápàá. Ò ní torí pé ọ fẹ́ jẹun kọ́ dẹrú ẹnìkan. Ọ̀dà àwa ń lọ ibì kan, ṣùgbọ́n gbogbo ní tẹ́ ẹ bá wá ṣíṣe ni a ní rí yín lásán. Bá wọnú ilé kọ́kọ́ bá ń fún ọlọ́kẹ́ kọ̀ọ̀kan.
Ẹ ṣé Ẹ ṣé o.
Bá ń fún ọlọ́kẹ́ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ gbogbo ẹ̀dá kankan má pa o, má sàn mọ́lẹ̀ níbi tí ó kù.
Kò mọ̀ kí n ṣe àwọ̀.
Ẹ fọkàn balẹ̀ o, ẹ fọkàn balẹ̀, owó ń bọ̀, ẹ fọkàn balẹ̀ o.
Ó bá lè bí mo dé o.
Eléyìí ni ọkọ ah.
Bàbá o, ẹ ṣeun bàbá.
Ẹ fi lè Ẹ fóònù náà ẹ wá wò, bó bá ti dìrọ̀lẹ́ ọ̀la ẹ padà wá, n ta bá fẹ́ ṣe fún yín á ṣe fún yín.
Bàbá, ẹ ṣeun.
Ṣe gbọ́? Ọmọ nìyí torí ò ní ara sọ lọ́jà o, ọ̀la ara sọ lọ́jà o, ọ̀tún la ara sọ lọ́jà, ǹjọ́ tá a bá kú là sọ́dẹ̀gbé ọmọ ní kára, ọmọ ní kára, ǹjọ́ a bá kú là sọ́dẹ̀gbé ọmọ ní.
Ẹ bàbá mi, ọ̀rọ̀ kan mọ̀ ń gbé mi inú tí mo máa fẹ́ bá yín sọ.
Sórí wọ́n fi àwọn ará rédà lórúkọ wọ́n ní wọ́n wàá sọ pẹ̀lú pẹ̀lẹ́ ni, torí wọ́n ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ láà pàmókòrò pẹ̀lẹ́, bàbá pàmókòrò pẹ̀lẹ́ ariwo ó di méjì. Bẹ́ẹ̀ sì ni wọ́n ní a gbọ́dọ̀ fi wàdùwàdù rédà lórí kọ́, bàbá mú wàdùwàdù tá a bá fi rédà lórí kọ́, ó dá mi lójú pé ìdá ó fàkọ̀ya. Farabalẹ̀ ṣàlàyé fún mi, wọ́n sì dán lóhùn bọ́ bá ṣe bí.
Ó dá bàbá mi, ẹ jẹ́ àkọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Elédùà tó bá wa léṣẹ̀ wọ̀gbẹ́, ọba tó tẹ̀rí ajé bá fún wa. Àmọ́ bàbá mi, kọ́kọ́rọ́ kan kù tó bẹ̀yìn ajá jẹ́.
Ẹ lóòótọ́ ni, àmọ́ ọ̀rọ̀ rí ò yé mi, èmi ò sì fẹ́ kó o fòwe sọ̀rọ̀ níwájú mi. Lóòótọ́ lówe lówe làlúlù àgídìgbò, ọlọ́gbọ́n ní í jó, ọ̀mọ̀ràn ní í sì í mọ̀, ṣùgbọ́n lùgbò tó gbé kalẹ̀ níwájú mi, ewé kókò ló fi ṣe, gánmọ́gánmọ́ igi ẹlẹ́gùn ló fi sọ̀pá rẹ̀, ó wá fẹ́ ká lùlù ọ̀nkọ́ mọ́ ya. Ìwọ ni kò farabalẹ̀ ṣàlàyé fún mi kó yé mi.
Bàbá mi, kí láǹfààní arẹwà obìnrin tẹ́ ẹ bí tó ládé orí?
Adìẹ mi ń làágùn, ìyẹ́ ara rẹ̀ ní òye ọmọ. Èmi náà ò fìgbà kan dákẹ́, torí ńgbà tèmi bí ọ ni mò ń rí ọ, ìwọ náà gbọ́dọ̀ bímọ kọ́ ọlọ́mọ. Wọn níbi iná bá kú iná afẹ́rú bojú, bọ́gẹ́dẹ̀ bá kú afọmọ ẹ̀rọ pò, báládì ọ̀bá sí ilé ọmọ wọn ní jogún ẹbú, ọ wàá finú soyún, ọ fẹ́ ìpọ́nmọpọ̀n, torí pé ìran ọ̀gẹ̀dẹ̀ kan kì í gbọ́dọ̀ kó yàgàn, ọmọ yọyọ nílé aládé ni. Bọ́ ọba ti wá ń fẹ́ pọ̀ kúnkúnlẹ̀, ọmọ fi tòsí di ní.
Àṣẹ o.
Ìwọ tẹ́wọ̀ rẹ méjèèjì báyìí, máa pé orí mi àjíkí.
Orí mi àpérè.
Yọkọre fún mi.
Yọkọre fún mi.
Ẹ̀dá mi àjísìn.
Ẹ̀dá mi àjísìn.
Yọkọre fún mi.
Yọkọre fún mi.
Orí lẹja ńlá fi lanú bú.
Orí lẹja ńlá fi ń labú.
Orí làpèrè fi làrókò.
Orí làpèrè fi ń lanú.
Orí ni lékeléke fífò láàrin ẹyẹ tó funfun kẹkẹnẹnẹ.
Orí ni lékeléke fífò láàrin ẹyẹ tó funfun kẹnẹnẹ kẹnẹnẹ.
Ó ti lọ́kọ.
Ah, Elédùà ò ṣé o, màmí, mo dúpẹ́.
Ọmọ mi, èmi ló porúkọ rẹ lẹ́ẹ̀kan sí.
Bàbá Àwẹ̀ró ni.
Àwẹ̀ró. Ifá jẹ́ kó yé wa pé wọ́n ní ká bẹ eégún ilé, àti bẹ́gùn ilé, wọ́n ní ká bẹ òòṣà ọjà, àti bẹ òòṣà ọjà, wọ́n ní ká bọ olúbọ̀bọ̀ tí ń bọ̀, ọba ẹbọ tí ń ṣe ọba ẹnu, àti bọ̀.
Àwọn alálẹ̀ wa jẹ́ kó yé wa pé bí náà ò bá tán láṣọ, dájú ṣáká ẹ̀jẹ̀ ò lè tán lè kanná.
Òun ló túmọ̀ sí pé àyè ló wà tá a fi parí gbogbo ètùtù tá a ṣe nítorí ọ̀rọ̀ rẹ̀.
Àti pé bẹ́ẹ̀ ni, àti pé pàápàá a ó tún gbé ẹbọ kàǹkà tí ń kàkún láyà.
Bámi, kí ni màá jẹ́ ń bí?
Òpònú ni ọ́. Ìwọ mọ̀ pé ọ̀pẹ̀lẹ̀ òsèké àfi bí oníkiri ọ̀bá gbọ́fá.
Bẹ́ẹ̀ni.
Ìwọ lọ fún mi pé ò bímọ, ò ládé orí. Mo sì mú ọ débi wọ́n ti mo ti wá bá wọn. Wọ́n náà ti bọ ọbẹ̀ eégún ilé àti bọ ọbọ̀ sọ́jà. Àwọn ti bolúbọ̀nbọ̀n ti rí bọ̀ bá bẹ́ẹ̀ bọ́ tí í sẹnu. Wọ́n ní níyìn lọ́wọ́ àti èsì tutù ọwá ní kinní ní àyìn ní kọ́ wa. Àbọ̀ ọ̀fẹ́ ládé orí.
Mo fẹ́ ládé orí, báwo mi ẹ̀ ṣe sọ fún ọkàn jẹ́ máa bá yín relé ń padà wá.
Àwọn náà yẹ mọ́gọ́ ọmọ pé tí wọ́n di Wọn mọ ń tọ́ ọ fẹ́.
Baálé mi, ṣé ẹ gbàgbé pé mi lórún kàn lálẹ́?
Ìwọ ló ń kàn?
Bẹ́ẹ̀ni.
Ìjọ wo mo sì kúrò lọ́dọ̀ rẹ̀? Ìbámu ni mo kúrò lọ́dọ̀ rẹ̀.
Ejedejede a máa jẹ kan kó yó ni.
Ìwọ jẹ́dé.
Mo ń retí yín lágbàlá.
Àbí irú obìnrin wo wá lé ìbá ìwọ ìwé Elédùà? Ẹ̀yìn
Ẹ ó ti yé mi, baálé mi. Ó ní kẹ́ ẹ wá lálẹ́. Ẹ lọ.
Irọ́ irọ́, òun kọ́ ló ń kàn. Ìwọ ló ń kàn lálẹ́ yìí.
Kò ṣáà lè gbé e lọ. Bí mo ti ń jẹ́ kí wọ́n tó dé.
Kí n lọ.
Ẹ lọ. Tó bá dẹ̀ dọ̀la, ẹ wá sọ́dọ̀ tèmi.
Kí n lọ.
Baálé mi, kí ni kí fún yàn ẹ lọ.
Ìyálé mi, dákun mọ́ bínú. Ohun ọwọ́ mi ò tó tí mo lọ fi gọ̀ǹgọ̀ fà á. Dákun mọ́ bínú. Irú ohun tó ṣẹlẹ̀ lánàá kò ní wáyé mọ́. Mo fi Elédùà mo fi bí ọ. Dákun mọ́ bínú.
Ó dá baálé mi, èmi ò bínú o. Àmọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín ni wípé èso tẹ́ ẹ bá nagi ọgbọ́n sí tí ọwọ́ yín ò bá tó, ẹ fi gọ̀ǹgọ̀ àgọ̀ díẹ̀ kún, nítorí àgọ̀ mágọ̀jù ó níbi tó gbọ́n sí o.
Ó ti yé mi. Ó ṣe mo fẹ́ dọ́dọ̀ ọ̀rẹ́ mi. Mo ní pẹ́ dé, mo wọlé lọ.
Ẹ mọ̀ pẹ́ o.
Ibi kó lọ nílẹ̀ yìí o, àjàkóró dùgbẹ̀dùgbẹ̀, kárùn kó lọ nílẹ̀ yìí o, àjàkóró dùgbẹ̀dùgbẹ̀, kíbi kó lọ nílẹ̀ yìí o. Ibi tá a wí la dé yìí o, lẹ́yìn tá a ti súre, ọ wàá fi ẹnu ara rẹ, torí ẹnu ẹnu báyìí la fi ń kọ méje ọ̀yá.
Elédùà ṣàánú mi o, lórí ọ̀rọ̀ aládé orí mi yìí náà ni o. Elédùà pèsè adé orí rere fún mi o. Ọkọ báńkalẹ́ ni kò ṣe fún mi o, tí ń bìbejì àbíró fún, tí ń bìbejì àbíyè fún. Ẹlẹ́dàá mi ṣàánú mi o. Elédùà pèsè ọkọ rere fún mi o, tí màá so èso rere ayọ̀ fún. Elédùà òun ni kò ṣe fún mi o, tá máa bára wa kalẹ̀. Elédùà òun mo tọrọ fún ọ, ṣàánú mi o.
Bọ́ ṣe wú yẹn, àṣẹ ti gùn. Torí ọlákànràngún kan lórúkọ tá à ń pè ẹ̀yìn ayé, ẹ̀yìn àjẹ́ adó, ṣòbòṣòro lórúkọ tá à ń pè ẹ̀yìn àjẹ́ ọ̀tà. Ẹ̀yìn mẹ́tẹ̀ẹ̀ta ni mo wá pè sọ̀kalẹ̀ báyìí, torí ẹni tí ń bá wí láyé, ẹ̀gbà ọ̀run yóò gbà. Èyí tí mo wí lè ní o, ó ti dàṣẹ o.
Àṣẹ.
Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣeun o. Ẹbọ ti fí, ẹbọ ti dà, ó ti dé sàlú ọ̀run. Ó yá, báyìí ní kò gbà.
Ó ṣé o, Elédùà, ó ṣé o, dúpẹ́ o.
Àwẹ̀rọ sọ̀rí ẹbọ tá a gbé òun, àwọn ìyá ò tẹ́wọ́ gbà. Àmọ́ ó kù báyìí nìbọn ń ró. Ìdí rèé tá a tún fi gbọ̀nà míì yọ. Ṣọ́ wá rí tìró méjì yìí, jẹ́ bí iná ni o. Àmọ́ bọ́ ọ bá fẹ́ lò lẹ́ẹ̀kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan, ṣọ́ rí eléyìí, ó ní ohun tó lò tó pè tí ó fi jẹ́ Ìyún akọ.
ìyún akọ.
Ṣé o wá rí eléyìí, abo, ó ní ohun tó pè tó o bá fẹ́ lò tí ó fi jẹ́. Ẹ ọya wá gbà báyìí, ọwọ́ àlàáfíà rẹ. Ẹ ọya máa pohun yẹn fún
wa. Bó ṣe máa sọ̀rọ̀ ọ̀nà síwájú pẹ̀pẹ̀ lọ́wọ́ àlàáfíà.
Ayámọ̀lówó pálá pé fá.
Ayámọ̀lówó ifá là ń pe fá.
Ayámọ̀lówó pálá pé fá.
Ayámọ̀lówó ipá là ń pe fá.
Àgbà lọ́wọ́ mẹ́ẹ̀rí là pèsù ọ̀dàrà.
Àgbà lọ́wọ́ mẹ́ẹ̀rí là ń pèsè ọ̀dàrà.
Èṣù jágbiri gidi jánà là ń pọta omi.
Èṣù jágbiri jánà là ń pọta omi.
Ìlú òní tóbi kápá òrò má ka.
Ìlú òní tóbi kápá òrò má ka.
Gbogbo ibi tí mo bá ti délé ní kápá mi ó máa ká yín o.
Gbogbo ibi tí mo bá ti délé ní kápá mi ó máa ká yín o.
Tó bá ti pè tán lọ́ọ́ bá yọ kíní inú ẹ̀, lọ́ọ́ bá fi lé tìró.
Tó bá ti wá ń gbọ́ tìró.
Ọmọjú nù.
Ẹni tó bá ti fi ṣẹ́jú mọ́ báyìí.
Ó gbé sọ́hun nù.
Ẹ ṣe wọn wó.
Sọ wá rí èkejì yìí, tó o bá wá ń lọ sóde àríyá bó ṣe mọ́ ń sè, Ọ wàá yọ ọ mọ̀ wípé olúmọgbé.
Olúmọgbé.
Olúmọkò.
Olúmọkò.
Bàbá mo gbà.
Bàbá mo gbà.
Ẹ bí n bá wá dòde àríyá lónìí o.
Bí n bá wá dòde àríyá lónìí o.
Ẹ adé orí mi.
Adé orí mi.
Kò ṣe kòǹgẹ́ mi o.
Kò ṣe kòǹgẹ́ mi o.
Bọ́ ọ bá ti wá lẹ̀ mọ́jú, bọ́ ọ bá lẹ̀ mọ́jú, bọ́ ọ bá débẹ̀ kó tó pẹ́ ìta, ọ ṣe kòǹgẹ́ adé orí rẹ̀. Ó yá gbà.
Àwọ̀ ṣe o.
Sàbólògùn tí ní o sá o, Elédùmarè yóò jò bọ́ lára mi.
Àṣẹ. Ẹ̀yin awo, ẹ ṣeun, mo dúpẹ́ o. Yóò mọ ojúṣe fún yín o. Elédùà ó máa gbà fún yín o. Ẹ ní ṣìṣe o. Ẹ ṣeun o.
Òde yá, ẹ̀yin Yẹmi ẹlẹ́yẹ o, ẹ̀yin òfin òtí tẹnu mọ̀rọ̀, ojú tó lé ojú tẹ́lẹ̀, ìpàdé yá, ẹ káre, ẹ kú tọ̀nà, ẹ̀ ń sọ pàdé ń bọ̀. Oníkẹrẹ kó tì kẹrẹ, ọmọ onílé ń jáde. Ẹyẹ ṣẹ́pin tíá tí wọ́n bá mọ̀ pé kì í ṣẹ̀pin tíá, wọ́n mọ̀ pé kí wọ́n ló kọ́ tá a pè fá wọ́n mẹ́ ìka kábìtì ló kọ́ tá a pọ̀ nìyà ajagun balaki lórúkọ tá a pọ̀ wọ́n yìí. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà darapọ̀ kọ́ dúró bẹ̀, dúró bẹ̀, kọ́ tẹ́tì rẹ̀ kọ́ gbọ́ nọ́bà rẹ̀ bó dùn à. Ọ̀dà akíbọ́lú ní kọ́ mi lẹ́gùn kí n mẹ̀gùn ìkàǹkàbìtì ní kọ́ mi lẹ́pẹ̀ kí n mẹ̀pẹ̀ sẹ́ ajagun balaki ní kọ́ mi lẹ́sẹ̀ kí n mà sẹ́ta òdò òsì èméjì òkọ́ wọn bí ẹ ṣe fẹ́. Bẹ́ẹ̀ ni àwọn náà lọ ní koríta mẹ́ta ọ̀run ayé, wọ́n pàdé ọkàn bàbí ọmọ Oòduà. Akínbólú gégùn fún ìkàǹkàbìtì ṣépè fún ajagun balaki ta láṣẹ. Gbogbo àwọn mọ́kànlélúgba tí ń bẹ lóde àgbáńlá ayé oníṣẹ́ ọ̀kan bàbí Oòduà bá gbọ́, òun náà sáré pàdé Ọ̀ràngún méjì. Wọ́n ní wọ́n Ọ̀ràngún méjì gbọ́dọ̀ ń lọ Oòduà, ó lòun fọwọ́ ara rẹ̀ síra lónìí, náà fọwọ́ ara rẹ̀ síra rẹ̀. Gbogbo ọ̀kànlélúgba àrùn tí ń bẹ lóde ẹ̀sà aláyé ní sọmọ Oòduà. Oòduà gbọ́ bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ sí nílé wọn, ó pàdé Ọ̀ràngún méjì lójú ọ̀nà kóríta mẹ́ta ọ̀nà Ọ̀ràngún méjì ní ó dá lọ má sì wéwé sáré pèpè. Ó ní kọ́ mátàdé kọ́ gbégbó kalẹ̀ kọ́ tà ní fún Ọ̀ràngún méjì. Ó ní Akínbólú mo kọ́ lẹ́gọ̀ọ́ ọmọ ègúngún ṣàwérè pèpè èpè mọ́ bẹ́lẹ̀ pè lọ ṣàwérè pèpè ìkàkàbí tí mo kọ́ lẹ́pẹ̀ ọmọ èpè ta ṣàwérè pèpè èpè mọ́ bẹ́lẹ̀ pè lọ ṣàwérè pèpè ajagun bala kí mo kọ́ láṣẹ ọmọ ṣẹ́ta ṣàwérè pèpè èpè mọ́ bẹ́lẹ̀ pè lọ ṣàwérè pèpè ikú bàkú lónìí, àrùn bá ṣe mí lónìí, ọ̀yá àpàdà. Ẹ̀yin ìyá mi ó ṣe mọ̀fìà oníkẹrẹ kọyọkẹrẹ, èmi ọmọ enílé fẹ́ wọlé o.
Àwẹ̀rò, mo ti wí fún ọ wípé kó o kó bọ̀ wálé. Mo wí fún ọ ní àtijọ́ tí mo ti fojú kàn, tèmi àtọ̀rẹ́ mi ti fojú kàn nílé ẹlẹ́mu, ní ọkàn mi ti rọ̀ mọ́ mo kó bọ̀ wálé àbí ká dé padà.
Ní mọ̀ kó bọ̀ tó dá ọ lójú pé bí n bá kó wá kò ní sí yọnu.
Kò sí yọnu.
Má jẹ́ kó lù mí.
Ẹ̀sán máa wí.
Ẹ gbà mí aládùúgbò, mo rí mi èké sọnù ní ìyìnwó náà. Ẹ ìyá yín lọ wà ọmọ mi ni èmi ìbídùn fún alára mi. Orí gúnugún lèmi, ojú mi tó lójú mi tó ko, gbogbo tẹ̀ ń sọ yẹn àpáta gbogbo rẹ̀ ni mò ń gbọ́. Ní ìyẹ̀wò náà, ọ̀ lẹ́nu ọkọ tó rà mí ni. Ẹ̀yìn arábìnrin, ọ̀ tí ì rí léwọ̀ o, ọ̀ rí léwọ̀, kì í sójú èmi ìbídùn alápẹ̀pẹ̀ láti gbé ọwọ́ nulẹ̀ níbo a kò ń sójú èmi ìbídùn.
Ó rí bò ní làákàyè.
Ẹ èmi mi ní làákàyè.
Bẹ́ẹ̀ mi ní lílàkàyè ni bí rẹ̀ lọ lílàkàyè ni ìpàdé mi rẹ̀ dilé sọ gbọ́ mi kọ̀kọ́ lákàtà lọ́nà apàdà wà bá fẹ́ àbọ̀bá dìyẹ lójú ẹ̀mí mi kọ́ ní ìwọ àgbàyà yìí àtọkù máa kú amọ̀nà ọ̀run máa lọ ọ̀rẹ́ bó ṣe rí ọ̀sẹ̀ kù gbẹ̀ndù gbẹ̀ndù ọ̀ tí mo mẹ̀mẹ̀ ọ̀ tí rí lọ́wọ́ ọ̀ rí lọ́wọ́ ọ̀ rí lọ́wọ́ ó lójú ẹ̀mí rẹ̀.
Dákun àwòrán mọ́ bínú lára àwọn wèrè tí mò ń sìn nù ìdí rèé tí mo fi ní kó mọ kó bọ̀ wálé mọ́ bínú.
Ó sì mọ̀ pọ́rọ̀ tí mo sì bí ọ láìpẹ́ yìí ni.
Ẹ bó ti mọ ilá wèrè ni bó ti mọ ń sìn nù.
Òun nìyẹn o.
Mọ́ bínú mọ́ wá rí
Mi ò fẹ́ wàhálà o.
Àgbo ni mo máa ń fún un mu lára àwọn tí mò ń sìn nù mọ́ bínú.
Ẹ̀rù ti ń bẹ̀ mí o.
Wá relé.
Fẹ́ wàhálà o.
Tó bá di ọwọ́ ọ̀rọ̀lẹ́ n ó yọjú sí ọ.
Wọ́n bínú o.
Ẹ ṣeun o.
Ọ̀rẹ́ wa.
Ẹ ṣó ti rí mo sì wí fún ọ.
Ọ̀ọ́ jọ̀rọ̀ pọ̀ wí fún mi o. Aya rẹ alápẹ̀pẹ̀ tí ẹ ń pọ̀ jù o. Tí ẹ ń pọ̀ jù ọ̀dà wa gbọ́ ọ̀rẹ́ mi. Bàbá wa jẹ́ pé ọwọ́ gbéyàwó ẹlẹ́ẹ̀kẹta wa bá ń lé kí ni ó ṣe?
Ẹbí tó rẹ̀ náà láti ṣe yìí. Ìkẹta lélẹ̀ tí ó wọlé bó tó bí ìyàwó bá wá wọlé bóyá ara rẹ̀ ó balẹ̀.
Èyí ń wọ lọ́dà kí ló dé?
Bíbí ló tọ̀ lọ.
Ibi lọ́gbà. Ibi lọ́gbà.
Ẹnu bá ní òdùn ọ kẹ́ni tó mú tiẹ̀ kó lù pa.
Ẹ má wàásù fún un. Bí gbogbo wa náà la rẹ́nu lẹ̀ tá a sì rẹ́nu ọkọ́. Mi ò mọ̀ pé lọ́jọ́ kìíní àná tó wí pé Ọọ̀ni fẹ́yàwó lójú òun àṣẹ ṣe ní dágbére fún wa. Ikú mọ̀ bọ́lá jẹ́ o.
Ẹ ṣeun.
Ẹ kú àtẹ̀mọ́ra, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣeun mo dúpẹ́. Ẹ ṣe àní fi rẹ̀ san fúnra wa. Ẹ ṣe o, mo kí lọ́pọ̀lọpọ̀. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Mo ti sọ fún ọ pé n ó tọ́jú rẹ dáadáa. Sọ ọ̀rọ̀ yún tó ní ìbejì ló ìbí.
Àṣẹ.
Pẹ̀lẹ́. Ìyálé rẹ ló dé òun.
Mọ́ dìde, mọ́ dìde, mọ́ dìde.
Ó ṣe ọjà ìyálé mi.
Bó o ní? Bó o lọjà? Ṣáájú wa.
Elédùà ṣeun. Aya mi, ó kú múra. Wo àfọ̀n àgbó báyìí kó tó wọ̀.
Àṣẹ.
Kó wá lọ ṣe ní akọlògìdán bí ìyó mọ̀ dùn ó. Jẹ́ ń wọlé kí n dáná fún ọ.
Ìyálé mi mọ̀ sí ọ̀nà mo ti ro kálẹ̀ dè yín.
Mo ti ní o mọ̀ mọ̀ ṣe wàhálà. Wo ẹ jẹ́ ń rè gbé wá. Wo èmi rẹ báyìí láàjọ jẹ.
Ìyálé mi ń tẹ̀lé yín.